Rò pé kò lè dá o. Kó má sọ pé kò lè dá o.
Alápálá o.
Kó má sọ pé kò lè dá.
Mo sọ níjó ní wípé kó o mọ̀ ro ara rẹ pin.
Má jàgbàdo. Kó má sọ
Mo sọ nínú ọ̀rọ̀ mi wípé ẹni tó ti kú nìkan ni ìrètí pin fún. Bí ẹ̀dá bá sì wà lórí ilẹ̀ alààyè, ìrètí sì ń bẹ.
Ta ló sọ?
Èyí náà ṣàtìrí fọ́tò arábìnrin tí à ń wò yìí.
Ta lẹni tó sọ?
Ẹ jẹ́ ká wò ó dáadáa.
Ìlárí o. Ta lẹni tó sọ?
Orúkọ arábìnrin yìí a máa jẹ́ Precious Dede. Aha, Precious Dede. A bí arábìnrin yìí ní ọjọ́ 18 oṣù kínní ọdún 1980. A bí ní ọjọ́ 18 oṣù kínní ọdún 1980. Tí a bá sí iṣẹ́ àkókò tí a wà yìí, a rí i pé ó ń lọ bí ọdún 46, 46 years. Iṣẹ́ agbábọ́ọ̀lù ni ọmọbìnrin yìí ni wọ́n yàn láàyò. Amúlẹ́sì ní pẹ̀lú goalkeeper. Ó gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà bí ọdún 2003, bẹ́ẹ̀ ni ní ọdún 2003 sí ọdún 2016. Amúlé ni ìgbà 99 ni ó ti sọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé ó fẹ̀yìntì. Ìlú Èkó ni a bí arábìnrin Precious Dede sí. Kí ni ó fa gbogbo ìtàn yìí? Mo sọ níbẹ̀rẹ̀ wípé ǹjẹ́ òǹkà wà tí Ọlọ́run ò lè ṣe? Mo lè sọ níbẹ̀rẹ̀ wípé a bí arábìnrin Dede ní ọjọ́ 18 oṣù kínní ọdún 1980. Ó sì gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà ní àárín ọdún 2003 títí dé 2016. Ó sì gbéyàwó, ṣùgbọ́n Ọlọ́run ọba mi kò fi ọmọ jíǹkí rẹ̀. Ọlọ́run ọba, ọba alára, Èdùmàrè dákun dábọ̀, má fi mí dára tí ó pa mí lẹ́kùn. Èdùmàrè dákun, má fi mí dára tí ó pa yí lẹ́kún. Ọlọ́run ọba aláwòrán bí tọ́ ọ bá fi mí hàn fáyé tán, dákun dábọ̀, má fàyè hàn mí o. Ṣẹ́gbọ́n tí mo sọ? Orí mi, ẹlẹ́dàá mi, nígbà tó o bá fi mí hàn fáyé tán, dákun má fàyè hàn mí. Arábìnrin Dende Precious ó ṣègbéyàwó nítòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba mi kò jogún ọmọ fún un. Ṣùgbọ́n ọba alára, pẹ̀lú gbogbo ìgbìyànjú arábìnrin yìí fún orílẹ̀-èdè bàbá rẹ̀ láàrin ọdún 2003 sí 2016 títí tó fi fẹ̀yìntì, mo sọ wípé ó ti ṣègbéyàwó, ṣùgbọ́n Ọlọ́run fi ọmọ jíǹkí rẹ̀. Ní ọjọ́ 18 oṣù kínní ọdún tá a wà yìí ni arábìnrin yìí pé ọdún 36. Ṣùgbọ́n ọba mi alára, nígbà táyé sọ pé ó ti tán, lọ́ba mi sọ pé òun dé. Nígbà táyé sọ pé kò sọ́nà mọ́, lọ́lọ́run ọba mi wá lánàá. Kódà express ló là pẹ̀lú. Ìdùnnú ṣubú láyọ̀. Lánàá òde yìí, ọjọ́ 16 oṣù kejì ọdún tá a wà yìí ní ìròyìn gbalé ló gboko. Arábìnrin yìí fúnra ara rẹ̀ ló fi sórí ayélujára wípé Ọlọ́run ti gbọ́ ẹ̀bẹ̀ àdúrà òun. Dende Precious mọ̀jọ́ lọ́mọ láyè. Pé ó bímọ gan kọ́ ni ìtàn tó wà ń bẹ̀, pé ó dọlọ́mọ gan kọ́ ni ìdùnnú tó wà ń bẹ̀ tán yányán, bí kò sí ọ̀nà àrà tọ́lọ́run ọba mi gbà tó fi dá ìkólọ rẹ̀ padà. Ẹni bíi tìbò, ọmọ mẹ́rin làǹtìlanti ni Ọlọ́run ọba mi ló fi dá arábìnrin yìí lóhùn. Ọba alápèlé ẹ̀san, ọmọ mẹ́rin làǹtìlanti lẹ́ẹ̀kan náà, ọkùnrin méjì, obìnrin méjì. Ẹ̀yin náà sọ pé ha, bẹ́ẹ̀ ni. Ní tí mo fi sọ́njò ní inú wípé mọ́ para rẹ̀, ikú kọ́ ló kàn. Mo ní ọmọ sáré, mo ní ọmọ kánjú, mo sì sọ fún ọ wípé ṣùgbọ́n mọ́ dúró. Ọlọ́run ọba kò kọ̀ gbìyànjú tòótọ́. Ṣe rántí ọ̀rọ̀ mi jó ní Ọlọ́run bẹ nípa gílíntì, Ọlọ́run ò kájò ní kálígbà yọ. Àwọn kan ní IMF ni, àwọn kan ní kinní kan ni. Ohun tó dájú ni wípé Ọlọ́run ọba mi dùn ún nínú lọ́nà àrà àti ọ̀nà ìyanu, ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. Ìbéèrè tí mo wá ń bira mi ni wípé kí ló dé tọ́lọ́hún mọ́ fún lọ́mọ yìí ní kọ̀ọ̀kan látẹ̀yìnwá? Ṣé kò sọmọ lẹ́gbà náà ni? Ọmọ ò lè tán lọ́dọ̀ Ọlọ́run. Àwọn olóyìnbó wọn á ní miracle no dey tire Jesus. Dende Precious òdì ọlọ́mọ, ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan.
Ẹnu tó ti ń fi bú mi tipẹ́tipẹ́, wọ́n padà fẹnu ọ̀hún kí mi kú oríire Ṣèyí alápá ńlá. Because
Gbẹ pẹ̀lú àṣẹ Elédùmarè, pẹ̀lú àṣẹ Èdùmàrè, ìwọ náà lọ́dún yìí wọ́n bá gbégbá ọpẹ́, a ó bá gbégbá ayọ̀. Lọ́dún yìí ìwọ náà ó dọlọ́mọ, ọmọ ìyanu pẹ̀lú ọmọ alálùbáríkà tí ó tẹ̀yìn rẹ̀ sí. Ṣe rí i pé Ọlọ́run ọba mi yìí alágbára ni, a máa so gbogbo nígbà gbogbo lásìkò yóò wù ú, torí wípé òun nìkan náà ni kábíyọ̀sí.
Ọlọ́run mi kò yípo padà.